Ipò Sóun Ògbómọ̀ṣọ́, àwọn ìdílé Láòyè tún kọ̀wé ta ko ìyànsípò Ọmọọba Ghandi. Ìdílé Láòyè, ọ̀kan nínú àwọn ìdílé tó ń jọba nílùú Ògbómọ̀ṣọ́, ti kọ̀wé ẹ̀hónú mi-ín ṣọwọ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè, láti tako ìyànsípò Ọmọọba Àfọlábí Ghandi Ọláoyè gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ Sóun ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tuntun. Èyí wáyé lẹ́yìn tílé-ẹjọ́ ti mú ọjọ́ 3 oṣù kẹwàá ọdún yìí gẹ́gẹ́ bí ọjọ́ tí wọn yóò gbé ìdájọ́ kalẹ̀ lórí ọ̀rọ̀ náà. Nínú ìwé ẹ̀hónú aláwẹ́ méjì náà tí wọ́n kọ lọ́jọ́ 15 oṣù kẹjọ, èyí tí àwọn baálé mẹ́sàn-án tí wọ́n jẹ́ olórí ìdílé ọ̀hún buwọ́lù, ni wọ́n ti sọ pé àwọn ò faramọ́ bí àwọn ìjọ ẹlẹ́sìn ṣe ń dá sọ́rọ̀ ìyànsípò Ṣọ̀ún àti bí wọ́n ṣe fẹ́ yan ẹni tí kò jẹ́ ìtẹ́wọ́gbà fún ìlú náà sípò. Nínú lẹ́tà ọ̀hún tí wọ́n tún fi kí gómìnà Mákindè kú oríire fún bó ṣe wọlé sáà kejì gẹ́gẹ́ bí gómìnà, àwọn olórí ẹbí yìí fi àìdùnnú wọn hàn sí bí ìgbésẹ̀ láti yan Ṣọ̀ún tuntun látìgbà tí ọba Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta ti wàjà ṣe di èyí tó ń mú oríṣiríṣiì awuyewuye dání. Wọ́n ní ìlànà láti yan Ṣọ̀ún tuntun ló kún fún ọ̀pọ̀lọpọ̀ àìṣòótọ́, rìbá gbígbà àti lílo agbára lé àwọn afọbajẹ lórí. Èyí tó burú jù níbẹ̀ ní ti ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n gbé wọ̀ ọ́. Wọ́n ní ẹbí ọ̀hún lágbára láti fa ẹni tí ipò ọba kàn kalẹ̀ láì jẹ́ pé ẹgbẹ́ ìjọ àwọn ọmọlẹ́yìn Jésù lórílẹ̀‐èdè yìí, ìyẹn Christian Association of Nigeria (CAN), àti ìjọ Rìdíìmù RCCG àti àwọn ẹlẹ́sìn MURIC dá sí i. Àwọn ìdílé yìí tún fẹ̀sùn kan Ọmọọba Ghandi Ọláoyè àtàwọn afọbajẹ pé wọ́n ń gba rìbá, wọ́n sì rọ gómìnà láti fagilé ìgbésẹ̀ tí wọ́n fi fa Ọmọọba Ghandi kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ́ sórí ìtẹ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, kí wọ́n sì pàṣẹ pé kó bẹ̀rẹ̀ òmíì lákọ̀tun. Lára àìṣedéédé tí wọ́n sọ pé ó wà nínú ìgbésẹ̀ náà ní bí Ọmọọba Ghandi Ọláoyè tó jẹ́ pásítọ̀ ìjọ Rìdíìmù ṣe fún àwọn afọbajẹ àti ìgbìmọ̀ tó ṣàyẹ̀wò yìí ní àbẹ̀tẹ́lẹ̀, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan kọ àbẹ̀tẹ́lẹ̀ ọ̀hún nítorí ọ̀wọ̀ tí wọ́n ní fún ìlú Ògbómọ̀ṣọ́. Àmọ́ ṣá o, mọ́gàjí ìdílé Láòyè, Ọmọọba Ọláwálé Ọláoyè, tako ìròyìn yìí. Ó ní ẹbí àwọn kò ṣèpàdé kankan láti kọ̀wé tako ìyànsípò Ghandi. Ọkùnrin náà fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀rọ̀ yìí ti wà ní kóòtù àti pé ayédèrú làwọn tó buwọ́ lu lẹ́tà yìí, wọn kì í ṣe ojúlówó baálé ìdílé àwọn. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.